Hello, my dear friends. How many of you know or remember Dr. Femi Fatoba? If you don't, let me introduce you. Femi Fatoba was a real gem, poet, playwright, painter, teacher, and an actor. His acting achievements include Mr. Johnson, that international film shot in Nigeria in 1990, where he played the role of Waziri alongside international stars, and of course his unforgettable role in Oleku, one of my own classics from Mainframe Film Productions, Òpómúléró.
Bẹ́ẹ̀ ni Olúwa Olódùmarè kí ó sì jẹ́ kí.
Àlàáfíà fún yín o.
Nítorí ọ̀rọ̀ níwájú ní wákàtí ọ̀wọ̀ yìí, bàbá já Jèhófà.
Olúwa ń bá mi sọ̀rọ̀ lọ́wọ́. Àlàáfíà fọ́rọ̀ Ọlọ́run.
Já Jèhófà.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ rẹ, sẹ́kọ̀ọ́ wa ṣòro.
Èwo la rí o?
Ẹ ọ ń bọ̀, ọ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ o. Iṣẹ́ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ni láti máa tọ́ àwọn ọmọ wa sọ́nà tí wọ́n bá fẹ́ ṣìnà, ká lè fọgbọ́n fà wọ́n padà.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Ọmọ mi Àṣàkẹ́, nǹkan bá rí òun ọkọ̀ kan tó wọ́n mú wálé lọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yunifásitì.
Ìyẹn ò yá jù.
Ó wí bẹ́ẹ̀. Mo ti á ní kó kọ àwọn orúkọ kan kó wá ṣàyẹ̀wò lọ́dún ẹ̀, tó bá sá ti dọ́dún ẹ̀, oníkọ̀sọ́nà ń bẹ, Olúwa ò fọwọ́ sí i, yóò lè sinmi, yóò kọjú mọ́ ìwé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ ẹni tó lóun fẹ́ fẹ́ ni ìwọ sá ti sọ fún un pé kọ̀sọ́nà ń bẹ, Olúwa ò fọwọ́ sí i, ọ̀tán nù.